Etí àgbọ́yé mo fẹ́ ká fi gbọ́. Ẹ má jẹ́ á fi ìfẹ́ inú, ẹ má jẹ́ á fi gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á fi kí ni Ìsìláàmù, kí ló wí, ẹ jẹ́ á fi gbọ́ láàfin ní sí ọ̀rọ̀ náà gbọ́. Àkọ́kọ́ ni pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó júwe àwọn nǹkan kan mẹ́ta fún wa tí a fi mọ àpẹẹrẹ pé ẹni yìí ǹjẹ́ ni Ọlọ́run ni lódodo àbí mùsùlùmí lásán ni. Ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ mùsùlùmí, ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ onígbàgbọ́ lódodo. Hunaka farqun bainahuma, ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Ó lè máa bẹ nínú mùsùlùmí tẹ́ ẹ̀ máa bẹ́ kó tó kírun, mùsùlùmí ni. Àìkírun yẹn ò yọ kúrò ní Islam, ṣùgbọ́n á sì sínú ẹni tí ń kọtọ lọ́hùn, ṣùgbọ́n mùsùlùmí ni, kìí ṣe onígbàgbọ́ lódodo. Because ẹni tó bá gba Ọlọ́run ọba gbọ́, tó mọ̀ ń pé Ọlọ́run ń bẹ, tó mọ̀ ń pé ẹ̀san ń bẹ, tó sì mọ̀ ń pé ìjìyà ń bẹ, kò ṣẹ̀ṣẹ̀ nídìí kan sọ fún yín pé lọ kírun kó tó mọ̀ ń pé àsìkò òrun ti tó. Ànábì wa júwe wa sallallahu alayhi wa sallam, ó júwe wa lọ síbi nǹkan mẹ́ta tí a fi mọ èèyàn lónígbàgbọ́ òdodo. Àkọ́kọ́ ni pé ẹ rí i pé mo ní èmi gan post picture yẹn ń pé ẹni tó ní mọ́lúdì ò dáa, kí ni ń wá níbi mọ́lúd. Lábẹ́ comment section mi, ẹnìkan ní wọ́n lọ fún tọ́ba ní ceremony ni. Ìbéèrè tábí ẹni yẹn ni pé ibo náà ti ń ṣe tọ́ba ní ceremony yẹn? Tó bá yá sí pé èèyàn bá lè lọ nítòótọ́ bẹ́ẹ̀, ajá sí pé n tá à ń sọ látijọ́ yìí nípa ìmúkókó tí àwọn èèyàn mú ẹ̀sìn kókó, ajá sí pé òdodo. A sì já sí pé ẹ̀yin náà mọ̀ pé òdodo là ń sọ, ìfẹ́ inú ni ò jẹ́ ẹ gbádùn. Àwọn àfáà ní alimunafikuna hakon, ẹni tá a lè pè ní mọ̀nàfìkì lódodo, humul ladina yakuluna ma laysa fi qulubihim, òun làwọn tá máa ń sọ tí ò sí lọ́kàn wọn. Wọ́n ní ẹni tí a lè pè ní mọ̀nàfìkì lódodo ní pé alimunafikuna hakon humul ladina yakuluna ma laysa fi qulubihim. Kùránì náà wá sọ pé atamuruna nasa bilbirri wa tansa anfusahum wa antum tatluna alkitaba afala ta'qilun. Gbogbo àwa tá a bá ní lílọ tí wọ́n lọ ó wrong, màá sọ ń tá a gbẹ́sẹ̀ lé. Ẹ̀yin tẹ́ ẹ ló right, á sọ ń tá tẹ́ ẹ gbẹ́sẹ̀ lé. Kò wá sí ní tí ẹ̀yin tẹ́ ẹ ní lílọ tán lọ yẹn right, kò sí ní tẹ́ ẹ gbẹ́sẹ̀ lé ju ìfẹ́ ẹnu lọ. Àwa tá a ló wrong bọ́n ṣe lọ, ní tá a gbẹ́sẹ̀ lé ní ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀sìn wa. Torí wípé èèyàn ò gbọ́dọ̀ ó dáa. Àkọ́kọ́ la kọ́kọ́ mọ̀ ní pé kò sí ní tán ń ṣe nílé aṣẹ́wó àbí kí n ní lọ́tẹ́ẹ̀lì. Òtẹ́ẹ̀lì póríṣiríṣi o, àmọ́ òtẹ́ẹ̀lì lòtẹ́ẹ̀lì. Kò sí ní tán ń ṣe nílé ọtí ju pé wọ́n ń ta ọtí, wọ́n ń mu ọtí ń bẹ̀ lọ. Kí àáfàá wa ní ilé ọtí tẹ́ ẹ ti rí mi ò, mo lọ kíyàn ni. A rí i pé ó tako làákàyè. Fún ẹni tó sọ wípé wọ́n lọ fún tọ́bánì ni, ìyẹn ṣe excuse. In tí àáfàá bá ń sọ, a gbọ́dọ̀ máa bá ìṣesí bẹ́ẹ̀ lára àáfàá.
A máa ń sọ pé ẹ má jẹ́ ajá àáfàá tí ó máa sọ pé ọ̀rọ̀ ẹnu mi ni ẹ gbọ́, ẹ má wò wá mi. A ṣe lè gbọ́rọ̀ ẹnu ẹ tá à ní wò wá ẹ. A kàn lè gbọ́rọ̀ ẹnu ẹ láì ní wò wá ẹ. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, tọlọ́run yẹn gbọ́dọ̀ ṣiṣẹ́ lára ìwọ náà. Mo sọ níjòyìn náà pé ṣé màáfà tọ́lẹ́á ló ní ká ṣàdúà fókùú, àdúà ìjọ 5, àdúà ìjọ 3, ìjọ 7 ni kò dáa. A padà rí pé àwọn náà ń lọ bẹ̀ lọ ṣe wáàsí. Tẹ́ bá wá sọ̀rọ̀, àwọn tí nǹkan ò yé, bífẹ́ ni bí àìmọ̀kan ni, ń lè quantify àárín yẹn. Ẹ mọ̀ wá ní wọ́n lọ ṣe wáàsí ń bẹ̀. Ìyẹn ò kí ń ṣe excuse. Ok, àwa wá gbà yín pé wọ́n pè wọ́n wáàsí, wọ́n lọ ṣe wáàsí. Wáàsí tá wá expect kẹ́ ẹ ṣe fún wọn, ẹ ṣe fún wọn. Ó yẹ kẹ́ ẹ condemn kìíní yẹn pé ń tẹ́ ẹ pè mí sí gan yìí o kò dáa, ṣùgbọ́n láti pé kí n wá sọ̀rọ̀ Ọlọ́run fún yín ló jẹ́ n wá. Wọn ò ṣe é. So, ẹ yé jẹ́ á máa da, ẹ jẹ́ á máa da làákàyè àwọn èèyàn láàmú, ká gbá àwọn èèyàn lọ sọ́tún, ká tún gbá wọn lọ sósì, ká tún gbá wọn lọ sẹ́yìn, ká gbá wọn lọ síwájú. Mọ́lúdì ò dáa, mọ́lúdì ò dáa. Ya Rasulallah khusbiyadi fatadarakini wa antahabi. Orin tán kọ̀ǹdẹ́mu àwọn Kàdìríyà, Sheikh Nasir al-Kabara rahimahullah, àwọn ni wọ́n, àwọn Kàdìríyà náà, mọ́lúdì Kàdìríyà náà lọ́hùn. So kílẹ̀tẹ̀ ń dìsíìfù àwọn èèyàn. Àdìsí tí mo wá ní ànábùwà Muhammad, because mi ń fẹ́ kí ọ̀rọ̀ mi kó gùn, mi ń fẹ́ kó gùn. Ànábì ní ayatul munafikina salasa. Èmi kọ́ mo wí. Láfi máa ń sọ fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń takò wá lọ́pọ̀lọpọ̀ gbà lérí ọ̀rọ̀ àfàtọ́ lẹ́à, ẹ rí bí ìgbà tó yá sí pé hatred la ní fún wọn, kì í ṣe hatred. A ní hatred kankan fún wọn, a ní personality grudges kankan pẹ̀lú wọn. À ń pè wọ́n sí àkíyèsí which wọn ò take note àwọn àkíyèsí yẹn. Ìgbà tí Kábíyèsí ó post, ó ní wọ́n lọ bí wọ́n lọ mọ́mú Ọ̀fà àti àfàtọ́lé àwọn meet. Sọ ń tán lọ ṣe fáyé, sọ bí tán ti meet fáyé. Nígbà tí àáfà bá ní ìgbàlẹ̀ ò dáa, tẹ́ wọ́n á bá àáfà nínú ìgbàlẹ̀, kí ni tẹ́ fẹ́ sọ pé ó lọ ṣe nínú ìgbàlẹ̀ yẹn? Kí náà ń ṣe ń bẹ̀? Ṣé ìrùn náà ń kínú ìgbàlẹ̀ ni? Tá a bá wá wí, ọ̀pọ̀lọpọ̀ ó mọ wá ṣépè, ọ̀pọ̀lọpọ̀ ó mọ wí tó wù ú. Ànábì ní ayatul munafikina salasa. Àpẹẹrẹ tẹ́ fi mọ̀ pé munafiki léèyàn, onírọ́ léèyàn, oníwàjàmbá léèyàn, aláìdá léèyàn, gbogbo tí ò dá láyé yìí, ẹni tẹ́ bá ti pè ní mọ̀nàfìkì ń bẹ lára ẹ̀. Ìwà àgbèrè, ìwà àranù, irọ́ pípa, jàǹbá ṣíṣe, gbogbo ẹ̀ lẹ́bàá lára mọ̀nàfìkì. Ànábì wa ní àpẹẹrẹ tá a fi mọ̀rú èèyàn bẹ́ẹ̀ mẹ́ta náà ni, sallallahu alayhi wa sallam. Ànábì ní ìdá àdásá kazaba, tó bá sọ̀rọ̀ yóò payọ́, tó bá ní ọtí mímu ò dá o, mọ́lúdì ò dá o, yóò padà ṣe kinní yẹn, yóò padà lọ bí kinní yẹn. Ànábì ló sọ bẹ́ẹ̀, ìdá àdásá kazaba àwòkẹ́zìbà, tó bá sọ̀rọ̀ ẹ bá irọ́ nínú ọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́ ń bẹ̀nù. Wá ìzà wá àdá khalafa, tó bá ṣàdéhùn fún yín, tó ṣàdéhùn, yóò yapa àdéhùn yẹn. Irú ẹ̀ lèyí tó ṣẹlẹ̀ Nígbà tí same àáfà Tọ́líà tán lọ bẹ Mudirul Markaz, wọ́n sì ṣàdéhùn níjọ́ tán lọ bẹ̀bẹ̀ ń gbé gbogbo ohun tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ eléyìí, gbogbo ohun tó bá jẹ mọ́ kinní kan Markazi làwọn, àwọn ò ní ṣe kinní kan mọ́. Kí wọ́n padà ṣe lẹ́yìn ìgbà wọn? Ìdá àwọn àdá khalafa. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, wá ìdá tùmínà khana. Tẹ́ ẹ bá gbà á gbọ́, tẹ́ ẹ fi nǹkan pamọ́ sọ́dọ̀ ẹ̀, yóò jàǹbá ìgbàgbọ́ tẹ́ ẹ ní sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers, blind followers àfàtọ́lẹ́yà nìsín, ṣé wọn ò ti jàǹbá yín? A mọ àwọn tẹ́ ẹ ti padà látara pé ẹ bi wọ́n pé kí náà lọ ṣe níbi òkú níbi ijọ́ kẹta, níbi ijọ́ kẹjọ. A mọ àwọn kan tẹ́ ẹ ti padà, a mọ àwọn kan tí wọn ò padà. Mólúdì tán lọ náà nísìnyí, ṣé wọn ò jàǹbá yín? Anábì ló sọ bẹ́ẹ̀, wá ìzá tòmínà khana. Tẹ́ ẹ bá ní tẹ̀mọ̀ sí pé ẹni yìí à onísúnà ni, sálàfíyà ni, igbá ni, yóò jàǹbá yín. Kò sí ní tó jó lọ́mọ́ sàlàfíyà yín, kò sí ní tó jó lọ́mọ́ súnà ọ̀rọ̀ tí tán láwọn ń ṣe náà ju pé wọ́n ń wá nǹkan lọ. Irú wọn làáfà olórin ní sọ́lù aṣọ́mú, sọ̀lú aṣọ́mú bí hamurin kánà yẹtìlúbuhu ìdá kọ́dọ́lá múralá sọ́lá wàlá sọ́mọ́ ìdá kọ́dọ́lá múralá sọ́lá wàlá sọ́mọ́. Bàbá Sheikh Salati, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ wọn. Bàbá wa Abdullahi Salati, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ wọn. Tẹ́ kájú tẹ́ káyé ju gbogbo wọn, ẹnu wọn mo ti gbọ́. Bàbá ní sọ́lù àsọ̀mù, ẹ rí àwọn oníjàmbá èèyàn yóò máa kírun, yóò máa gbàwẹ̀. Bọ́n bá ní gbígbàdúrà kan bẹ́ẹ̀ nbì kan, yóò débẹ̀. Bọ́n bá ní àáfàá kan bẹ́ẹ̀ nbì kan, àáfàá yìí Ọlọ́run gbàdúrà, Ọlọ́run tata rẹ̀ gbàdúrà, yóò débẹ̀. Sọ̀lú àsọ̀mù bíi hamurin kánà yẹtìlúbuhu. Gbogbo ohun tí ẹ̀yin ti ń ṣe kìí ṣe torí Ọlọ́run, ó ní nǹkan kan tí ń wá. Bí amorin kánà yẹtìlúbuhu. Gbogbo wọn àwọn sàlàfíà wà bí a sọ̀rọ̀, ó dá sí i, ó sọ̀pọ̀tì mótìfù wọn, ó ní tí ń wá. Àwọn tẹ́ pé àwọn ní àlìsúnà ẹ̀rọ wọ́n sọ̀rọ̀, ó dá sí i, ó ní tí ń wá. Àwọn tẹ́ pé àwọn ní kinní kan, wọ́n sọ̀rọ̀, òun náà dá sí i, ó sọ̀pọ̀tì mótìfù wọn, ó ní tí ń wá. Bí amóhínká nàyẹ́ tìlúbùhù ìzá kọ́dọ́lá múralá sọ̀lá wàlá sọ́mọ́ ìdá kọ́dọ́lá múralá sọ̀lá wàlá sọ́mọ́. Ìjọ tí bùkátà rẹ bá ti bíá, n tí ń wà òun, ìjọ òun bá ti rí, kò ní ṣe n tí ń ṣe òun mọ́. Irú ẹ̀ lélẹ́yìí náà, irú ẹ̀ lélẹ́yìí náà. Ànábì ní tá à ń sọ fún yín nù ń pé ẹ yé mú ẹ̀sìn lè koko, orí yín ni ó ti máa bounce back, yóò mọ lẹ́yìn fún yín. Mutashadidun extremin, ẹ yé mú Islam lọ ìdí extreme. Ẹ yé mú lè koko. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó yá sí pé òun lọ́lọ́run fún ní alukur'an, òun náà ní legacy tá à ń tẹ̀lé. Ọlọ́run ní lasta alayhi bí musaitir. Ọlọ́run ní o túláàsì ẹnìkankan illa matawalla. Ẹ̀yin ṣe é ṣépè fún yàn, ẹ̀yin ṣe é túláàsì èèyàn, ẹ̀yin ṣe sọ pé ẹnìkan ọmọ náà ni, ẹ̀yin ṣe sọ pé ẹ lọ fáwọn kan létí, ó yẹ kẹ́ ẹ máa lu àwọn kan ní. Ta là nẹ́bì, ta lẹ fi jọ, ta là nẹ́bì sọ bẹ́ẹ̀ sí? Abdullahi ibn Salul, òun lè lérí mùnáfìkì tá nẹ́bì sí mọ̀ sallallahu alayhi wa sallam. Tó ti bá nẹ́bì ti mọ̀ ń pé ọ̀tá wa lẹ́ni yìí, ànẹ́bì ò ní ká ṣe nǹkan kan fún un. Ẹ wo àánú, ẹ wo ìkẹ́ tí a ẹ̀rín tì lára ànábì Muhammad. Ibo lẹ́yìn tí rí gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí? Kíní kan bídíà, kíní kan bídíà, kò dáa, kò dáa, ìdí bídíà lẹ́yìn náà lọ nísìn. Ó wrong o, ló yẹ kí ní so right àbó wrong. Lílọ tí àáfàá tó lé lọ, wọ́n wrong torí wọ́n ní kò dáa.
Tí àwọn àfáà tán ní tán support maulud tó yá sí pé àwọn làbá bá ń bẹ̀ ni a ní wí nǹkan kan. Àmẹ́yìn ní ò dáa, àdáadáalẹ̀ ni ìtàn sì máa ń ṣe ń bẹ̀ ò dáa. Tọ̀ tó bá yá sí pé tí bàbá wa Maulana Sheikh Muhyiddin Salman Ìmáàmù Ọ̀fà Adamallahu Ayatahu, Ọlọ́run bá wa sẹ́mọkù lórí dáadáa, Ọlọ́run má ti pa wọ́n báyìí, ọlá títóbi Al-Qur'an. Tó yá sí pé tí bàbá dáa, tó bá dijọ́ Jímọ̀ tẹ́ bá ti gun múmbà yìí, ẹni mólúdì dá o. Àfàtọ́lẹ́ aláǹsọ lè fún ẹ sọ ẹni mólúdì dá, àwọn tí ń ṣe tí ò dá ń bẹ̀ ni ò dá. Ẹ change tongue náà, tẹ́ ẹ bá change àníyé jáde fún yín. Stand tiwa nìyẹn, because èmi máa ń sọ pé n tẹ́ ní ò dáa yìí, àwọn kan ń ṣe tí wọ́n ń ṣe tó dáa ń bẹ̀. Bónú tèmíà ní mọ́lúdì dáa lè húsìní níyà téèyàn bá ṣe pẹ̀lú àníyàn dáadáa. Ok, tí àáfàá gbà tẹ́ ẹ gbà fún Ibùnú Tèmíà tí ò sí sàlàfíà wà bí àkẹ́ tí ó yọ owó ẹ̀ kó toróhun náà ní lẹ́gẹ́sì wọn, tó bá ló dáa, kílẹ̀tẹ̀yìn ní ò dáa lónìí? Ó yẹ kẹ́ ẹ lè máa lo tongue pé àwọn tí ń ṣe tí ò dáa ń bẹ̀ wọ́n ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ má generalize ẹ̀ mọ́. Òun lẹ́yìn náà lọ yìí as imam nítòótọ́, wọ́n tún pè yín sí mi, wọ́n invite yín sí mi, àmọ́ ẹ ti fẹnu já wáyà látara pé kí ni? Látara ìfẹ́ ẹnu, àbòsí, látara pé bóyá ẹ ní personal issue pẹ̀lú àwọn kan tá ń ṣe kinní yẹn. Láwọn Yorùbá fi mọ̀ ní gbogbo ẹni tí ó bá gbẹ́ kòtò fọ́tà gbẹ́ ẹ mọ níwọ̀n. Possibility wà kó já sí pé wọn náà ló kó bẹ́ẹ̀. Òní ń ṣẹlẹ̀ báyìí, òní ń ṣẹlẹ̀ báyìí. Ó wrong o, ó wrong o. Alimunafikuna haqqan humul ladina yaquluna ma laysa fi qulubihim. Ẹni tẹ́ bá ti rí tí ń sọ tí ò sí lọ́kàn rẹ̀, tí ń sọ torí likeness, torí followers, mọ̀nàfìkì ni. Kábísára nísìn tó bá gbólé yìí, yóò jáde, yóò tún ṣépè, yóò ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ìmọ̀ lèyí tá à ń sọ yìí náà. Òun fúnra lára rẹ̀, ìgbà tí ó post picture imam, capture tó fi sí i kò lè fi pé imam lọ mọ́lúdì sí. So who is fooling who? Ẹ má jẹ́ kìí sọ̀rọ̀ hatred, kìí sọ̀rọ̀ dislikeness àbí wọn ò jẹ̀mọ́mù ń lé wa, àwa àjẹmọ́mù. In tá à ń sọ ni pé extremism àwa ò fẹ́ kéèyàn máa sọ in tí ò ní tẹ̀lé, àwa ò ní fọ́ fún irú ẹni bẹ́ẹ̀. Ara àwọn kan ní yóò bàbá wíìrì ṣe gbọ́ ṣe ti rí. Ó sì lè já sí pé èébú ládùúgbò gbogbo ń tà sọ kalẹ̀ yìí, èébú lẹ́yìn máa ń rí bú. Àní kí náà lọ ṣé ń bibẹ̀, kí lẹ fẹ́ fi judge act yẹn? Judgement ò lẹ fẹ́ fún act yẹn? Hájì Muyideen yìí olókọ Ìmáàmù Ọ̀fà, àwọn Muyideen yìí ṣe báyìí. Àwọn Muyideen táwa mọ̀, wàláhì wàláhì, èèyàn dáadáa ni wọ́n. Kí lẹ fẹ́ fi quantify, kí lẹ fẹ́ fi judge act tí wọ́n ṣe yìí? Ah, èmi ó yẹ kéèyàn lè wà answerable, ó sì lè ó yẹ kí ayé ó lè máa question èèyàn. In tá ní ní Nàìjíríà nù, in tá sọnù nù. Ìjọ tó lórí bá ṣe dáadáa, á kí wọn. Ìjọ tó bá ṣe tó kù díẹ̀ káàtó, a ní lè bi wọ́n pé èyí tẹ́ ṣe yìí, bó lẹ ti rí. Àwọn sàhábà Gbogbo tó bá ṣẹlẹ̀ tó bá jẹ́ strange sí wọn lójú ànábì, wọ́n béèrè. Àmín, àmín, Amina. Hajj Isa Olúwa tóbi lọ́ba, Ọlọ́run tóbi lọ́ba. Jazakumullahu khairan. Ẹ ṣeun. Àwọn eléèbó ní within 10 people there must be a Judasi. Ẹ rí i pé láàrin yìí àti Judasi, pẹ̀lú comment, ẹ mọ talẹ́ni tó ní làákàyè, ẹ mọ talẹ́ni tí àbọ̀ làákàyè ń dà láàmú. Thank you. Being accountable is the biggest problem we are having in this country. A lè question àwọn elders wa whenever they did what is wrong, whenever they act or whenever their deed is different from what they say. Ẹni tó bá wá jàjà, tó bá wá jáde, tí bá wá àwọn blind lovers, ẹ mọ̀ wá ṣépè, ẹ mọ̀ wá bú ebu. Ó dáa tí Kùránì ní ká má mutí, àárí gbàgàdà, àwa bá àáfàá nílé ọtí, a bá ìmáàmù nílé ọtí, excuse wo la fẹ́ fún un? Ẹ gbàgbé ẹ̀. Àwọn kan ń bẹ tí Chinedu àbí Samuel tó bá ṣe tí ayé ò bá sọ̀rọ̀, tí ìmáàmù àbẹ́nìkan tí ń jẹ́ Suleiman àbí Abdullahi àbí kinní kan bá ṣe, ayé ó sọ̀rọ̀. Ló fantáwa náà ń sọ yìí as imam who preach Maulud is haram, Maulud is bidia, what are you doing there? What is your excuse? Èmi o, I would like to hear what is his reason from him. Gbogbo ohun tí anybody ó bá sọ as followers, I will never listen. Him as a person, let him address the hair. Kí àáfà tọ́lẹ̀, Imam tọ́lẹ̀, kí wọ́n address the hair. This is why I attended the Maulud. Àwa ò bóyá reason wọn ó jẹ́ new àbí ó jẹ́ new, àbí wọ́n ní backup fún nínú ẹ̀sìn. Tẹ́wọ́n wá láwọn ní backup fún nínú ẹ̀sìn, àwọn tí ń ṣe yìí náà ní backup fún nínú ẹ̀sìn. So kílẹ̀tẹ̀ ń bú wọn, kílẹ̀tẹ̀ ń ṣépè fún wọn, kílẹ̀tẹ̀ ní tánṣe ò dáa? Lọ́lọ́run fi ní atamuruna nasa bilbirri, ẹ máa pàṣẹ dáadáa fáyé, ẹ sì ti gbàgbé n tó burú jáì tẹ́yìn ṣe. Wa antum tatluna alkitaba afala taqilun. Ẹni bá ṣe bẹ́ẹ̀, ẹni bá ń hùwà bẹ́ẹ̀, á ní irú ẹni bẹ́ẹ̀ àbọ̀ làákàyè ń dà láàmú. Aya al-Qur'ani ni. Ẹlòmíì yóò ní èébú la bú. Ṣé ká dáwọ́ bo ọ̀rọ̀ Ọlọ́run, ká mọ̀ tu bọ́lọ̀ ti wí ni? Ihdina siratal mustaqim. Ọlọ́run mọ́sà fi kó wa wa mọ̀nà. Gbogbo wa náà à ń nítàn máa ń gbé eré ọ̀nà la wà. Ọlọ́run ló sì mọ ẹni tí ń bẹ lérí ọ̀nà. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ti ń bẹ ní ojú ọ̀nà Islam, eré ọ̀nà náà ni ó wà. Ọlọ́run má ṣì wá lọ́nà, Ọlọ́run má ṣì wá lọ́nà, Ọlọ́run má ṣì wá lọ́nà. Ọlá títóbi Al-Qur'an. Stand tèmi nìyẹn o, stand tèmi nìyẹn. Lílọ síbẹ̀ wọ́n wrong, yes, pẹ̀lú sẹ́yìn wọn, pẹ̀lú stand wọn ni o. Kì í ṣe pé mólúdì ò dá o, mólúdì dá dáadáa. Ìwọ tán bá ti ń tàn án. Mo fẹ́ ka kọ́mẹ́ǹtì yìí.
He never said one shouldn't attend Maulud. He said one should preach the truth to people whenever you attend one. One kí leléyìí? Whenever you attend one, peace. Ẹni yìí ò mọ, ẹni yìí ṣe follower Àfáà Tọ́líà. Tó wáyé pé follower wọn ni, kì í gbọ́ ọ̀rọ̀ wọn dáadáa. Yes sir, tẹ́ bá pẹ́ ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ wọn dáadáa, ẹ̀ ní sọ ń tẹ́ sọ yìí. Go back and search for his lectures. Ẹnìkan wọ DM mi gan, ó ní if I can provide such where he said Molud is haram or is bidia, he will give me 5,000. Then I told him Allah bless me beyond 5,000. If that person can give 1 million for the challenge, I will provide the video today. I will provide it today where he condemned all these acts. Yes. Do you think people are fools? Do you think people don't know what they are doing? No, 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 no. It's not everybody in this earth that adapt. Olabiyi. So you should go and make your research very well about him. I'm still waiting for that person who said he's going to give me 5,000. 5,000 is not my problem. If that person can donate 1 million, we have a charity foundation. We'll donate it to our charity foundation. I will provide that for him. Bidia and haram are two different things, sir. I am commenting here 'cause I see that you mentioned is kind of okay. I know I never mentioned Bidia and haram are safe. I never mentioned that. Haram is what Allah forbidding. Whatever is a haram, you even doing it. Bidia is innovation. So I know what I'm saying. I know what I'm saying. Bidia is innovation. Thank for the observation. Imam Tọ́lá ti di àgúnmu òwò fún ẹ̀yin blogger ìgbàlódé. Ó dàgbẹ́ tó lóun fún mi 5,000 ní àgúnmu òwò. Àwọn kábísára ni wọ́n fi Ìmáàmù Tọ́lá náà fi wọ́n cash out àti Àmọ̀tẹ́kùn Oòduà. When last tó rí kí n sọ̀rọ̀ nípa Àfáà Tọ́lá? When last? Alhamdulillah for what Allah have done in my life. Alhamdulillah ala kulli hal. So Àfáà Tọ́lá can never be a source of income for me. I will not even appreciate that. Yes, èmi ò sí nídìí kí n ba tèèyàn jẹ́ kí n fi di èèyàn. Ọlọ́run má ṣe mí bẹ́ẹ̀. Torí pé I believe it's not until you destroy someone before you make it. So if you think that is our purpose of doing this, no. Our purpose of doing this is because of Islam and because of what Alfa Tolia is trying to initiate in Islam and others. It's not only Alfa Tolia. So, why did he do it? He already said it's wrong. Thank you, my brother. In sọnù. There are people here with knowledge, sense of belonging. I wonder why somebody cannot sit down and think On your own. Is this right? Is this wrong? But what your scholar told you is right, that is only what is right. What your scholar told you is wrong, that is only what is wrong. Wa iyazu billah. Dr. Sharaf said taking picture is wrong in Islam. He went for a program and posed to a picture since it is wrong. Mi tí get right up yìí. Yeah. So lóye almunafikuna haqqan, àwọn mọ̀nàfìkì lódodo, humul ladina yaquluna ma laysa fi qulubihim. Ẹ̀ẹ́rì wọn máa sọ tí n tá ń sọ ó yàtọ̀ sí nǹkan tá ń ṣe. Àwọn tí ò bá gbọ́n, wọ́n ń fi yín cash out, wọ́n ń fi yín cash out ní. Excuse wo ni doctor fẹ́ fún wa? So ojú wọn fọ́ nígbà tí wọ́n fẹ́ yà wọ́n. So as a doctor, you should know there is no how you be given an award without publicize. Yes, so he already know he will take picture. Why deceiving people? He knows he is going to take picture. Gbogbo ní tí wọ́n bá sọ, irọ́ lásán ni, irọ́ lásán ni. So gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Àfáà Tọ́lá ń tòótọ́ lódodo, àwa la nífẹ̀ẹ́ wọn lódodo, ló jẹ́ á máa sọ eléyìí fún wọn. As-sidqu la yatahaddad. Òdodo ò ní òdiwọ̀n, òdodo ò ní pé ẹ̀yàn lágbájá ni ẹ má sọ fún un, ó ti di ìmáàmù ni, kinní kan ni. As-sidqu la yatahaddad, as-sidqu la yatagayyar. Ó yẹ kẹ́ ẹ lè sọ fún wọn pé nǹkan ṣe kò dáa, nǹkan ń sọ fún yín nù. Lọ́yà sí pé ẹ bá tún wá ń gọ lẹ́yìn ìka kan ni, mẹ́wàá ń ṣe yín báwọn. Wàláhí láàzì, mẹ́wàá ń ṣe yín. Yorùbá level ni o, Yorùbá level ni o. Doctor ti cash out o. Doctor ti cash out. Ọlọ́run ṣàlékún dáadáa wọn. Àwọn ò ti gbọ́n, àwọn tí ò gbọ́n ni náà gbé lérí, àwọn tí ò gbọ́n ni. Nǹkan ò dáa, ẹ sì ṣe. Your method of correction is nice, sir. You can as well tell him. I've been telling him, I've been doing program to address that, but the blind followers always attack. As you are seeing, kó tó di ọ̀la nísìn, or next tomorrow, Kabisanra Abi or Amotekun is going to do program on this, and is not going to say any reasonable thing than insult. Insult. So thanks for the observation, thanks for the advice. To love, that is it. Tó bá nífẹ̀ẹ́ yẹn lódodo, ibi tí ẹni yẹn kù sí, ẹ pè ṣàkíyèsí kó má ṣubú. Àwa ń sọ sọ sọ, ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá, ìmọ̀ ibo ní sọ. He may not have opportunity to watch this message. Inshallah, I will do that. Inshallah, I'm going to do that. And I will see what will be his response. Inshallah. Thanks, sir. Wallahi, so reasonable, no curse, no insult.
Thanks very much. May Allah bless you, Sheikh. May Allah increase your knowledge. Àmín, àmín, and you too. Àmín, ẹ ṣeun. Ẹ o, ṣebí àwọn èèyàn làwọn tí ń kọ ọ̀rọ̀ yìí. Ṣèbí àwọn èèyàn kan làwọn tí ń kọ ọ̀rọ̀ tá à ń kà yìí. Ibi táwa náà kù sí ni wọ́n ń sọ fún wa o. A sì gbá, a sì ṣiṣẹ́ tọ̀. Tá a bá wá sọ, ah ah, Allahu Akbar, Alhamdulillah. Nǹkan ẹyọ kan tèmi ó kàn sọ fún àwọn jàmáà ni pé, ṣé ẹ rí, no matter how little is, let's seek for knowledge. Ẹ já wá mímọ̀ o. Western education, Islamic education is very important in our life. Àmín, àmín àti ẹ̀yin náà, àmín àti ẹ̀yin náà, àmín àti ẹ̀yin náà. Ọlá títóbi Alukur'an, ọlá títóbi Anabuwa Muhammad. Kéèyàn wá mọ̀ ni o. Níbi à á pèpè sí irọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ lẹ ti sọ di ọ̀tá bàbá rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ lẹ ti sọ di ọ̀tá ìyá ẹ̀. Ẹ kó ìburúkú bá, ẹ kó ìburúkú bá. Ẹ jẹ́ á kúrò nídìí àbòsí, ẹ jẹ́ á kúrò nídìí àbòsí. Mo sọ, mo ní Kábísanra fúnra lára rẹ̀, ó mọ̀ pé ní tí ìmáàmù ṣe ò dáa ni òjé ó kọ síbi post rẹ̀ pé ìmáàmù lọ Maulud. Ọ̀tọ̀ ní capture tó fún un. Hájì Yusufu ló wọlé yìí. In tá à ń sọ nù pé in tẹ́ ẹ̀ ń sọ ó yàtọ̀ sí in tẹ́ ẹ̀ ń ṣe. Tá a bá wá wí, wọ́n ní àláìkì àfàtọ́lẹ́à, wọ́n ní àṣekínní. Alẹ́ yẹn ń confuse àwọn èèyàn, èèyàn ń parọ́, èèyàn bó bá ṣàdéhùn bẹ́ẹ̀ tí bá kọ̀hún, bó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí bá kọ̀hún. Ẹ jẹ́ á challenge wọn pé àláìkì bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹbí ìmáàmù ni ìmáàmù Ọ̀fà. Ẹ wò, ẹ gbàgbé ẹ, ẹ fẹ́ ẹ gbọ́, ẹ fẹ́ ẹ kọ̀. Ìmáàmù ìlú kò gbọ́dọ̀ belong to anywhere than being a Muslim. Ẹlòmíì lè ní ẹ ṣé kó mú àjálì súnà. Gbogbo mùsùlùmí lálì súnà. Gbogbo mùsùlùmí tí ń kírun, tí ń yan náfìlà, èyí tó dárùn gbọ̀n sí dárùn gbọ̀n sí, ẹ àlì súnà ni. Ẹ yé dísìvù àwọn èèyàn pa àwọn kan lálì súnà, àwọn kan ní. Gbogbo mùsùlùmí lálì súnà. Kí ni ìtumọ̀ àlì súnà? Àwọn tí ń ṣe súnà Nábì Muhammad. Ṣèbí irùngbọ̀n ni mo dá sí yìí. Súnà kan nínú súnà ni. Ana min ahli súnà. So why are we deceiving people? Kí ló tà ń parọ́ fáwọn èèyàn? Hájì Isa, ẹ ṣeun. That's what n tá à ń sọnù. Àmín, àmín. Ọlọ́run bá wa sọ ẹ̀mí wọn. Àwọn ìmáàmù nu. Ìjọ wo lẹ gbọ́ pé ẹnìkan drag wọn lórí social media? Ìmáàmù ìlú gbọ́dọ̀ wà extraordinary, ó gbọ́dọ̀ wà extra careful. Ó gbọ́dọ̀ wà extra careful. Ìjọ wo lẹ gbọ́ tẹ́nìkan drag Kò wá sí ntí Àfáà Tọ́lé ò ní dá sí. N tó sún wọn débi n tá à ń sọ yìí ni o. Wàláhì, n tó sún wọn débẹ̀ nù. N tó sún wọn débẹ̀ nù, kò sí tí wọ́n dá sí. Èmi ń sọ sẹ́yìn pé ṣé kútúbà náà nù? Mini husni ìsìlámì lè má rí tarku ma la yani. N tí máa ń jẹ́ kí ìsìlámù ọmọ ènìyàn lálàáfíà náà ni tí ò bá ti kàn án kó pátì. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, a fẹ́ràn yín, but we are disappointed. We are highly disappointed. Tá máa sọ eléyìí, ẹ̀yin lẹ́ẹ̀dá sí. Tá máa sọ eléyìí, ẹ̀yin lẹ́ẹ̀dá sí. Tá máa sọ eléyìí, ẹ̀yin lẹ́ẹ̀dá sí. Èyí tó sún wọn débi èyí tá à ń sọ yìí náà nù. Èyí tó sún wọn débẹ̀ nù. Innovation. Àìmọye innovation nínú Islam. Èyí tí mò ń ṣe yìí was innovation. Ṣebí kinní ni mo fi sí máìkì ni mo. It was innovation. But what kind of innovation? Good innovation. Ànábì ò ṣe léyìí, ànábì ò ṣe léyìí, ànábì ò ṣe léyìí. Gbogbo eléyìí tá à ń ṣe sànàbì ṣe, sànàbì sọ̀rọ̀ báyìí tá ń wo káàkiri gbogbo ayé. I've said that the only thing we are expecting from him now is to explain, to address the hair. What was the reason make him do that? Akramakumullah. This is one of our Sheikh, Sheikh Al-Imam Abdul Qadir Al-Rabani. Sheikh was saying that, Hubutoa, I'm even surprised to see the Imam at Maulud Nabi. I was thinking, he was thinking it was all AI, but when I did my finding, I discovered it was true. Maulud Nabi is spreading. Baba, this is what we have been saying since. This is what we have been saying since. This is one of our scholar, and he has knowledge in all aspects. So kò sí ẹni tí ò ní wà so surprised. But you guys think we have personal issue with him or we have any hidden agenda about him. No. He was the one saying it's not good, and he was the one attending it. Was Molid good now? He need to address the hair. Àfáà Tọ́lá ní láti address àwọn èèyàn. Jímọ̀ tí ń bọ̀ yìí kó jẹ́ topic útúbà yín. Só ti dá ni ẹ sọ fún wa. Kí wọ́n sọ fún wa pé àwọn tá ń ṣe lọ́nà ìdálẹ̀ ń bá wí ẹ̀hẹ́n. Á pardon yín. Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀, eléyìí tí a wà yìí tọ́ àjọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kò sí onílàákàyè tí ò ní yà lẹ́nu. Kò sí onílàákàyè tí ò ní yà lẹ́nu. Ló jẹ́ sọ pé almunafikuna haqqan humul ladina yaquluna ma laysa fi qulubihim. Mo sì ti kàdísì fún wa tá ànábì sọ lérí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ sí wọn nísìnyí pé innahu min ahli, innahu min salafiyya, innahu min ahli sunna, innahu kìíní kan. Ṣé wọn ò ti jàǹbá yín báyìí? Wa iza tu'mina khana. Ṣé wọn ò ti jàǹbá yín? When Dr. Sharif said he was just doing things to pick everyone's mind because he knows the truth, but he will never follow.
Yeah, they know the truth. The honor, they are doing business. That is the typical truth. They are all doing business. Ìwọ tí thanks Salahudeen, ẹ ṣeun, mi mọ̀ pé máìkì yẹn ti kú. Ìwọ tí o bá fẹ́ òdodo, wàá gbọ́, wàá dẹ̀ gbọ́ yé. Ẹ tó yá sí pé ìdí irọ́, ìdí ẹ̀tàn náà lẹ bá fẹ́ wà. Walillahi alhamdu. Ma yahdillah fala mudilla lah. Gbogbo ẹni tọ́lọ́run bá ti fi mọ̀nà, kò sẹ́ni tó lè sọ́nù. Kò sẹ́ni tó lè sọ́nù. Kò sẹ́ni tó lè sọ́nù. Ìwọ náà wo èèyàn ní nǹkan ò dáa, ó sì lọ síbi bẹ̀. Kí ló lọ ṣe? Question àkọ́kọ́ nù. Ẹnìkan kọ sábẹ́ comment section mi, wọ́n ní wọ́n lọ fún Tọ́ba ní ceremony ni. Fine. Ní ìjókòó bo. A jẹ́ pé intẹ́ ni wọ́n ń ṣe tí ò dáa lẹ́yìn náà lọ bá wọn ṣe ń bẹ̀ hùn. Ṣé ẹ mọ nǹkan tó lè dùn ni? Ṣé á sí pé ẹni yẹn bá ní wọ́n lọ ṣe wáàsí ń bẹ̀, wọ́n pè wọ́n ní wáàsí ń bẹ̀ ni. Táwọn wá débẹ̀ ń tòótọ́, táwa rí pé wáàsí tán ṣe yes, bí àyín tẹ̀ ń ṣe yìí kò dáa, báyìí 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 báyìí, á ní wáàsí, wọ́n pè wọ́n wáàsí. Eléyìí wọ́n lọ ganu ni o. Ganu sí, ganu sí, ganu sí, ganu sí. Wọ́n lọ kò sí, wọ́n lọ ganu ni. Wọ́n lọ ganu, àwa mọ ohun tó fà tán fi lọ. Èmi yìí sọ fún wọn, mo ní nínú gbogbo àwọn tí Alhaji Èjìdé pè wá sí Ògbómọ̀ṣọ́ láti wá ṣe wáàsí, astagfirullah, àbá àwọn tán pè wọ́n nígbà wọn. Àmọ́ n tá à ń gbọ́ ni pé Alhaji Èjìdé ló pè wọ́n, ní tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ nù. Ìmáàmù Ọ̀fà nìkan lẹni tó sọ òdodo fún Àfáà Tọ́líà. Gbogbo àwọn yòókù wọ́n ń ṣiṣẹ́ owó wọn ni. Báwo ló ṣe jẹ́ sí pé Ìmáàmù Ọ̀fà èló ló fẹ́ fún un? Kò lè jọ wọ́n lójú, wọn ó sòdodo tí ó sọ. Wọ́n sòdodo. Àwọn nìkan náà sòdodo fún Àfáà Tọ́líà. Which ó korò lára wọn gbà wọn. Òdodo yẹn korò lára Àfáà Tọ́líà.
Wọ́n sì react sí i. So gbogbo à ń lọ sọ́dọ̀ ìmáàmù, à ń lọ sọ́dọ̀ ìmáàmù, wọ́n ń try láti lọ plead bàbá òun ni. Ah ah. Ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì? Wọ́n lọ gba iyì wá dà ń bẹ̀ ọ́n. Iyì wo náà fẹ́ gbà níbi táwọn ìmáàmù Ọ̀fà wà? Gbogbo iyì àná ìmáàmù Ọ̀fà ló ní. Gbogbo iyì tó léwu kó ṣẹlẹ̀ lánàá bí mọ́lúdì yẹn o, ìmáàmù Ọ̀fà ló ní. Torí pé wà izzu lahabudi izzu malikihi. Iyì kan, iyì wo náà wá gbà ń bẹ̀ tó ju àbùkù lọ? Àbùkù ní, àbùkù ní. Àmọ́ ànábì ti sọ fún wa pé izalam tẹ̀sítẹ́yì fásínà mọ̀ṣítà, ẹni tí ò bá ti lójútì, ní tó bá wù ní ó máa ṣe. Kò sí ní tí ò ní sọ, kò sí rìn tí ò ní rìn, kò sí ní tí ò ní jẹ, kò sí ibi tẹ́ ẹ̀ ti ní bá. Àìlójútì yẹn, àìlójútì yẹn ni òun ló sún débẹ̀. Tá a bá wá wí, ẹ̀yin tẹ́ ẹ̀ rí na, tẹ́ ẹ̀ rí na, ẹ máa wá ṣépè, ẹ máa wá bú èébú. Ọ̀rọ̀ èébú dà ń bi eléyìí? Ọ̀rọ̀ èébú dà? Èyí tán ṣe kù díẹ̀ káàtó o, ó kù díẹ̀ káàtó. Tí wọn ò bá wá sọ fún ayé, yà ìjẹ́ èèyàn ni o. Kò sẹ́ni tí ìjẹ́ èèyàn ò lè gbé, kò sí, kò sí lẹ́yìn Ànábì wa Muhammad. Kódà gbogbo àwọn ànábì yòókù ìjẹ́ èèyàn gbé wọn, tí ẹ̀rí sì ń bẹ fún un. Ànábì nìkan ni ìjẹ́ èèyàn ò gbé. So tán bá ní ìjẹ́ èèyàn ló gbé àwọn, á fún wọn ní wíṣír ń pé okay, yes, wọ́n ṣe màsúm. Àmọ́ ọgbọ́n ká máa wá fẹ́ máa pákéjì ẹ̀, ká máa ẹ̀ ń da petrol síná nù, ẹ̀ ń da petrol, wọ́n ń da petrol síná nù. Ọlọ́run mọ́ sáà ṣamọ̀nà wa, Ọlọ́run mọ́ sáà ṣamọ̀nà wa. Gbogbo àwa tí a gbọ́ wa yé, tí a mọ̀ pé kìí ṣe ọ̀rọ̀ àbòsí, kò dẹ̀ ń ṣe ìfẹ́ inú, Ọlọ́run ó bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run ó bá wa ṣàlékún dáadáa fún ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tí ẹ sì wá gbọ́ náà, Ọlọ́run ó bá wa tọ́ yín sọ́nà. Yín tá à ń sọ, Ọlọ́run ó jẹ́ ó yé yín. Ọlá títóbi Al-Qur'an, ọlá títóbi Ànábì Muhammad. Èyí tí a wí tó dáa, Ọlọ́run dákun má dùn wá ní ládàá ẹ̀. Èyí tá a wí tó kù díẹ̀ káàtó, ọ̀rọ̀ tí ò yẹ ká sọ, tá a sọ látara pé ẹnu gbé wa, ahọ́n gbé wa, Ọlọ́run dákun ṣàforíjì fún wa lérí ẹ̀. Ọlá títóbi Al-Qur'an. Gbogbo àwa olólùfẹ́, bí a sì pé gbogbo àtà bá ti wà online báyìí náà la máa join wa, tí àrà dátà fẹ́nì kankan, ọba tí máa ń ṣe bíbọ̀ àṣírí ẹ̀ ní ọ̀nà láyà àtẹ́sì téèyàn ò ran kàn, Ọlọ́run máa bá wa ṣàlékún bíbọ̀ àṣírí yín. Ẹni tí ń retí oore, Ọlọ́run bá wa ṣoore fún un. Ẹni tí ń retí àgbéga níbi iṣẹ́, Ọlọ́run bá wa ṣe fún un. Ẹni tí ń retí dáadáa dáadáa ní gbogbo ààyè, Ọlọ́run bá wa ṣe fún un. Ọlá títóbi Al-Qur'an, ọlá la hawla wala quwwata illa billah. Subhana rabbik rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ma salam.